Ah, láyé láyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Governor Ṣèyí Mákindé, kò gbọdọ̀ ṣẹlẹ̀, a ò gbọdọ̀ gbọ́, torí tó bá ṣẹlẹ̀, ah, á dọ̀tẹ̀, á dìlara, tá bá ṣọ́ra, á dogun. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀mí àwọn èèyàn là ń sọ yìí. A sọ̀rọ̀ ẹ̀mí eṣinṣin, a sọ̀rọ̀ ìbò eṣinṣin gan-an, nǹkan ẹlẹ́mìí ni, kò gbọdọ̀ kúkú anyhow. Kódà ẹ̀fọn gan, tí ẹ̀fọn ò bá jẹ́ èèyàn gan, mi ò pé èèyàn lè rí débi tó máa pa á. Governor Ṣèyí Mákindé, tẹ́lẹ̀ bá tún ṣẹlẹ̀, á jẹ́ pé ìgbàgbọ́ ta ní ta ní níbi a máa yọ kúrò. Àbà, kí ló dé? Olóyè Sunday Igboho, wọ́n kọ lẹ́tà sí yín, wọ́n kọ sí ìjọba yín. Politics aside, wọ́n ní kẹ́ gbà wọ́n láyè káwọn kó àwọn ìrù ẹkùn security tí wọ́n kájú ẹ̀, tó jẹ́ professional traditionally, àwọn tó jẹ́ pé èèyàn lè fìbọn lé kúrò níbi tó bá wà, àwọn téèyàn lè fi àdó olóró fi lé kúrò níbi tó bá wà, èèyàn tí àwọn téèyàn lè fi helicopter anti aircraft tó bá fi ń já helicopter téèyàn lè fi lé. Wọ́n ní kẹ́ gbà wọ́n láyè káwọn kó wá, kí wọ́n máa ṣọ́ Ọ̀yọ́ State Public School, tó bá possible gan ní gbogbo South West. But ọmọ Ọ̀yọ́ ni wọ́n, ìyẹn lọ́wọ́ kọ́ fi bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ wípé ẹni bá máa dáṣọ ẹni fẹ́yàn, tọrùn ẹ̀ là ń wò. Yes, wọ́n fẹ́, wọ́n dẹ̀ make sure páwọn láṣọ rere lórí ìkọ́, débi pé àwọn tó wà ní sàkáàní wọn náà, wọ́n láṣọ rere lọ́rùn. Ohun tá à ń pè ní leader nìyẹn. Wọ́n kọ lẹ́tà sí i. Kí ló ná ìjọba Ọ̀yọ́ State láti approve ohun tó lóye béèrè fún? Olóyè ò sọ wípé kẹ́ wá máa ṣọ́ ilé òun. Wọ́n mọ̀ pé yìí ni chief security of the state. Even with that, wọn ever challenge yìí pé àwọn kan wọ́n ti jàmbá fún wọn, created secure life fún wọn, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ gbà as the chief security of the state. Tẹ́ ẹ̀ ń gba allocation, tẹ́ ẹ̀ ń gba security vote, ẹ̀ ń gba gbogbo ẹ̀, gbogbo ohun tó yẹ kí ẹ máa fi ṣe ààbò fáwọn aráàlú yín, ìjọba ń fún yín, wọ́n tún ń fún yín jù bẹ́ẹ̀ lọ nílọ́po ìlọ́po. Now, ètò ààbò ti mẹ́hẹ, àti ẹ̀ sọ̀rọ̀ nípa owó tẹ̀ ń gbà, à ń sọ̀rọ̀ nípa pé kẹ́ lo agbára yín, kẹ́ approve kí ìlú ẹkùn nǹkan máa ṣọ́ public school, ó tún dogun. Now, ẹ jẹ́ shock yín, nǹkan kan ṣẹlẹ̀ ní Borno State ní àná, ó ti dìjẹta báyìí. Àwọn ọmọ tó ń ṣe NECO, ṣèbí nítorí pé a pariwo yẹn síta láyé ṣe gbọ́. Ẹ ẹ̀ mọyì àwọn tí àwọn olórí burúkú ọmọ kàràǹbàdì tó ń fẹ̀mí wọn ṣòfò on a daily basis. Ṣèbí ńgbà tó lóye Sunday Igboho tó wọ olùgbó tí wọ́n tó wọ Ọ̀yọ́ Old National Park, tó ti di orílẹ̀-èdè àwọn ajínigbé, orílẹ̀-èdè àwọn agbénipa, orílẹ̀-èdè àwọn apààyàn, wọ́n ti sọ di country mọ́ yín lọ́wọ́ tí àwọn afẹ̀mí ẹni ṣòfò tí wọ́n ń tukọ̀ ẹ̀. Níbi tí a ti ní àìlèfẹnusọ unlimited natural resources, gold wà ńbẹ̀, californium wà ńbẹ̀, rhodium wà ńbẹ̀, gold wà ńbẹ̀, silver wà ńbẹ̀, diamond wà ńbẹ̀. Ohun tó wà ní Old National Park, Ọ̀yọ́ State, ó tó ohun tá a lè fi ṣe ọrọ̀ ajé gbogbo Nàìjíríà, tá a máa wà lára àwọn ìlú tó lágbára jù lágbàáyé. Just Ọ̀yọ́ State, just that single place. Ẹ dẹ̀ mọ iye tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí ò lóǹkà, tèmi àti yín jọ mọ̀, tí ò ṣe pé wọ́n ní tí ò lóǹkà tó lọ bìbà. Tábà sọ pé bóyá owó tẹ máa ná fún ìwọ ẹkùn ní ò sí, ẹ̀yin kọ́ lẹ fẹ́ nà, ẹ gba allocation lọ́wọ́ ìjọba, ẹ dẹ̀ kó fáwọn tó yẹ kẹ́ kó fún yìí, ló bá tán. Kábọ̀ sí bọ̀ sí gan, Olóyè Ìgbòho fowó síwájú Wọn tiẹ̀ sọ kankan tó jọ mọ́ ọ̀rọ̀ owó, bí kò ṣe pé kẹ fáwọn níyànda, káwọn dẹ́ deploy àwọn ọmọ wọn síbẹ̀, kí ètò ààbò tó péye, tó múnádóko kó lè wà fáwọn ọmọléèwé. Ẹ wo iye àwọn ọkùnrin tí wọ́n gbé nísìnyí, ta ló mọ ibi tí wọ́n wà? Mi ì tún sọ àwọn tó gbé lọ́yọ̀ọ́ gbà yẹn o, mò ń sọ fresh one, torí pé ó ní ọ̀rọ̀ kan tí mo sọ jáde ní about 2-3 months ago. Mi mọ̀ bí ẹ̀yin tẹ̀lé mi, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀. Inú mi tiẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́, mi ò bí ọ̀pọ̀lọpọ̀ yín fi sọ́kàn. Now, gbogbo ala gbọ́ nígbà tí wọ́n wá jí àwọn ọmọ gbé ní Ọ̀yọ́, tó wá kó wọn ní Ògbómọ̀ṣọ́. Gbogbo ala gbọ́ sí i, gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní pariwo. Ibẹ̀ làṣírí tí wàá túta àti receive àwọn intel kan. Mi ìfẹ́ sọ tẹ́lẹ̀ bọ̀, máa sọ nísìnyí. Mo dẹ̀ ti sọ ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ ní previous program tí mo ti ṣe láti bí abìgbà tó ti já àwọn yẹn gbé. Wọ́n ní àwọn kan wà ń ta nísìnyí, ọmọléèwé ni wọ́n gbé fún àwọn kan máa jí gbé, allegedly, unconfirmed information, but à ń gbọ́ everywhere pé wọ́n ní àwọn ẹ̀yà kan tó ti ya kúrò lára afẹ̀míṣòfò tó wà pẹ̀lú tẹ́lẹ̀, tó jẹ́ wípé tí wọ́n ní pé àwọn ọmọléèwé, ọmọ kéékèèké, kò ń ṣe senior o, ọmọ kéékèèké, torí pé àwọn ṣẹ̀ṣẹ̀ dá dúró, wọ́n nídìí àwọn ọmọ tó máa train láti kékeré, tó máa gbé dàgbà, tó jẹ́ wípé irú mentality táwọn ń lò á lè wà lórí ẹ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní mọ̀kì táwọn bá kó àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà yẹn wọ́n ti ní ideology àti opinion tiwọn fúnra wọn nípa ayé wọn, but àwọn eléyìí, ọmọdé ló fẹ́ kó. Wọ́n á fi Islam, wọ́n á fi brainwash wọn, wọ́n á fi ètò ogun wọn, kódà wọ́n á máa nawọ́ sáwọn tí wọ́n ṣẹ̀ wọ́n fáwọn pé ẹni tó pa ìyá ẹ̀ rè, ẹni tó pa bàbá ẹ̀ rè, ẹni tó pa ìyá ìyá ẹ̀ rè láṣẹ gbèjà ẹ̀ta gbé ẹ kúrò bẹ́ẹ̀ kó má bàa pa ẹ́. Òótọ́ ìtọ̀ tó wọn máa pa fún àwọn ọmọ ẹ̀ nìyẹn. Ó tiẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní about 4-5 months ago, ta rí ibi tí àwọn Fúlàní ajínigbé apànìyàn tó ya wọnú ìlú kan. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn tó bá bẹ̀ lọ pa. Àwọn ọmọ kéékèèké kan ni wọ́n kọ̀dọ̀ gbọ́n fi sílẹ̀, tó ń rọmi fún, tó fún lómi mu. Wọ́n dẹ̀ ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n document ẹ̀ ni. Tó bá di pé àwọn ọmọ yẹn ti lè sọ̀rọ̀, tó ti mọ ọ̀tún, tó ti mọ òsì, ó lè jẹ́ ẹni tó bá jẹ́ governor gbà yẹn nílẹ̀ Yorùbá, àwọn governor ilẹ̀ Yorùbá gbà yẹn lọ́ máa máa náwó sí pé àwọn tó nípa wá pa ayé gbà yẹn nì nígbà tó fẹ́ gbàgbára kí wọ́n lè dìbò tí wọ́n dìde yìí. Àwọn tó pa ìyá ẹ̀ rè, àwọn tó pa bàbá ẹ̀ rè, àwọn tí wọ́n jẹ́ kó ilé ayé gbèrè, wọ́n máa brainwash àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ débi pé ẹni tí Nàìjíríà táwọn yẹn bá rí báyìí, àfikọ́ tí wọ́n bá ti pa ènìyàn kárí òní balẹ̀. Ìjọkíjọ tó bá dẹ̀ ti pa lára àwọn tí wọ́n sọ yẹn, wọ́n á máa rí bíi victory. Wọ́n á rí pé yes, àwọn ti gbèjà ìyá àti bàbá àwọn. Wọn ò dẹ̀ mọ̀ pé irọ́ lásán ni, brainwashing lásán lásán ni. Gbogbo kìíní ládọ́gbọ́n yan àsọ mi ìtútì sọ kúlẹ̀kúlẹ̀ báyìí, torí tó bá yá, a sì máa sọ àwọn tó gbé nǹkan báyìí kalẹ̀. Ìwádìí sì ń lọ lọ́wọ́ now. Olóyè Sunday Igboho, ó sì Sunday Igboho, odindi ọmọ Adéyẹmọ. Láàárọ̀ yìí tàríra, mò ń sọ fún pé, "Ah, olúwa mi, a máa tiẹ̀ gbọ́ kankan mọ́ nípa ọ̀rọ̀ àwọn ọmọ school." Ọ́ ní à kí làwọn fẹ́ ṣe, ìjọba ló lágbára, kíníkan kíníkan. Tébùrọ̀ dẹ̀ mọ̀ pé bó ṣe wà nìyẹn, mo mọ̀ pé bó ṣe wà nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Governor Ṣèyí Mákindé, tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀ again, inú àwa ọ̀dọ́ ò ní dùn sí yín o. Inú àwa gbogbo ọmọ ìlú, gbogbo ilẹ̀ Yorùbá, inú wa máa bàjẹ́ sí yín, inú wa ò ní dùn sí yín. Lóòótọ́, a lágbára láti ṣe kankan fún yín, a ò lè ṣe anything fún yín kọjá tá à ń ṣe yìí náà. Ká kàn pariwo, tó bá lè yá wa, ká panu wa mọ́. Nígbà míì, Ọlọ́run á jẹ́ kí àwọn tó súnmọ́ yín tí wọ́n lè bá yín sòótọ́ ọ̀rọ̀, bóyá bí ìyá yín, bàbá yín, àbáwọn mọ̀lẹ́bí yín ṣetán kọ́lọ́ máa ń jẹ́ kó gbọ́. Irú àwọn yẹn ló máa wá gbé sí yín létí. Ọ̀pọ̀lọpọ̀ yín náà sì lè ń wá àwọn fídíò tá à ń ṣe yìí. Ẹ̀yin náà ẹ wò, ẹnu wo ni ká tún fi sọ táwọn wèrè tó ń jí àwọn ọmọ kéékèèké gbé níjọ́ tó bá tú wá bá yín fa ohun tí ò yí? Ẹnu wo ni ká máa fi sọ? Ẹnu wo lẹ fẹ́ fi sọ fún ọmọ Yorùbá pé ó tún ti ṣẹlẹ̀ o? Ẹnu wo lẹ fẹ́ fi sọ tó máa Tó máa dùn sọ. Ẹ mọ̀ pé tí gómìnà yẹn bá tún ṣẹlẹ̀, ẹ̀yin fún ara yín, ẹ ti fa ìjọba ara yín, ẹ ti fà á ya, tó dẹ̀ lè má sí télọ̀ tó máa lè gan papọ̀. Ó lè má sí télọ̀ tó máa lè bá yín gan. Torí pé àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Ẹ rí gbogbo àwọn alágbára ni state tẹ́ ti jẹ́ gómìnà tí a ní bàbá wa Aláàfin Ọ̀yọ́ níbẹ̀, ẹni tó fi já Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ rí pé ó ń sáfẹ̀mí ẹ̀ ní. Kí ni ká wá sọ fáwọn ìsípìnrin, àwọn karambani tí wọ́n tó nǹkan kan? Kí ni ká wá sọ? Àbí ṣé gbogbo tó ń ṣẹlẹ̀, ṣé ká sọ pé dùnú yín ni? Torí tí ó bá kí ń ṣe ìdùnnú yín by now, ó jẹ́ kẹ́ ti fi ijó àti ayọ̀ fi accept àti approve nǹkan tó lè Sunday Igboho sọ yẹn. Yes, because ẹ lè lo police kẹ́ succeed, ẹ lè lo army kẹ́ succeed, ẹ lè lo DSS kẹ́ succeed, ẹ lè lo Àmọ̀tẹ́kùn gan kẹ́ succeed. Ọ̀pọ̀lọpọ̀ àwọn security ilẹ̀ Yorùbá, ẹ lè kò ń ṣe gbọ́n lẹ́ lè lò tẹ́ máa succeed, torí pé kí ni? Kò sẹ́ni tí ó fẹ́ kú nínú wọn, kò sẹ́ni tó máa rí pé ẹ̀rọ gbé bọ̀dá ni tó máa dúró bí ò ṣe àwọn ìlú ẹkùn. Àwọn tí wọ́n bá lè lọ́jọ́ mẹ́ta inú àwọn ọ̀rẹ́ kù, ó sọ fún yín pé kò sí àwọn ọ̀rẹ́ kù, àwa mẹ́tí wọ́n bà kò ń ṣe kò ń ṣe ọmọ, kò ń ṣe lára àwọn jagunjagun wa nínú ẹkùn. I swear to God, àwọn ọmọ ọ̀rẹ́ ẹkùn kúrò lẹni tí wàá fìbọn ní kò fẹ́ kú òní, kí wọ́n gbọ́n ní dábàá pé kò yìn sí wọn, torí tó bá yìn sí, nígbà tó fẹ́ para ẹ̀ dànù ni. Bẹ́ẹ̀ ni, bí ìgbà tó fẹ́ fi ọwọ́ ara ẹ̀ fi commit suicide ni. Nígbà tó bá èèmù a tó jẹ́wọ́ fún ara ẹ ló àtẹ̀kọ́ tó fẹ́ yìn àti tó kù ńbẹ̀, tó jẹ́wọ́ fún ara ẹ ló kó gbogbo ẹ̀ jẹ, ó para ẹ nìyẹn. Òun la ṣe sọ fún yín pé àwọn tó bá ẹni tó bá kájú ẹ̀ ní kẹ́ jẹ́ ká lò ó. Ó dẹ̀ ti tó àsìkò tí security ní láti wà ní gbogbo public school ní Lagos State nísìn. Látàyédáyé ni wọ́n ti ń lo neighborhood tó máa wọṣọ green yẹn, wọn ò níbọn, kòbókò lásán àti kóńdó lọ́rùn. Ohun tó wà nílẹ̀ Yorùbá ń sìn, ó ti kọjá kòbókò àti kóńdó. Ṣé neighborhood lè rí àwọn ISWAP tó ń bọ̀ tí wọ́n tó bí 100 kó dúró ni? Kò ní dúró. Òun gan ló máa tún sílẹ̀kùn fún wọn, because kò ní fẹ́ kọ́ pàwọ́ tó mọ̀ pé ìyàwó àtọmọ òun wà lé tá ń fẹ́ kú babó ń baba. Kò sí, kò sẹ́ni tó máa rí kú báyìí tó máa lóun fẹ́ lọ kú. Òun la ṣe pariwo àwọn tó kájú ẹ̀, ìlú ẹkùn kájú ẹ̀, Olóyè Sunday Igboho kájú ẹ̀. Yes, ẹgbẹ́ tí àwọn international afẹ̀míṣòfò tó kó wọlé torí tiwọn, wọn ò lo àwọn tó ní ilẹ̀ Haúsá o. Nígbà tó fẹ́ àwọn terrorist tó attack Olóyè Sunday Igboho, kò ń sáwọn tó wà ní Haúsá o, kò ń sáwọn Bọ̀nú, kò ń ṣe ti Bọ̀nú, ti Katsina ìgbàgbọ́. Àwọn eléyìí, wọ́n lọ kó wọn wá láti Chad, allegedly, unconfirmed, láti Chad, Senegal àti Central African Republic, Mauritania àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó jẹ́ North Africa, tó jẹ́ pé níbẹ̀ wọn níṣẹ́ méjì ju ìjagunta lọ. Wọ́n ti lọ kó wọn wọlé wá. Àwọn tó kó wọlé, special best of all ni. Wọn ò rí dúró. Ẹ̀rí ohun tí ìwé ẹ̀kọ́ fojú wọn rí ni. Ó dùn mí, gbogbo nǹkan kọ́kọ́ la lè gbé sórí afẹ́fẹ́. Kódà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n kan sáárá sólóyè Sunday Igboho, wọ́n kan sáárá sí wọn, torí àwọn tó fi tì wọ́n tọ́jú lọ káàkiri, wọ́n á jíṣẹ́ fún wọn. Wọ́n á ní a ọkùnrin mẹ́wàá ni bá ṣe rí bí là ń rí bí là ń rí bí là ń rí. A lot of things ló máa sọ fún bàbá Tinubu. Ẹ̀rọ kẹwàá ní kí bàbá Tinubu bá fún wọn bá kọ, báwo náà ṣe ní fún wọn? Wọ́n ń ṣọmú alẹ́ èyí tó bàbá Tinubu ṣe, wọ́n ti ṣe iṣẹ́ sì kù sáwọn náà lọ́wọ́ o, but eléyìí ó wà lórí emergency, ó wà lórí emergency.
A sọ pé kí Governor Ṣèyí Mákindé kó kó AK-47 fún wọn, a ní kó kó ọta ìbọn fún wọn, a ní nǹkan tá a sọ ní pé ẹ gbà wọ́n láàyè láti máa ṣọ́ àwọn ọmọléèwé. Ẹ̀yin òbí tọmọ tí ẹ̀yin òbí tẹ́ wà lọ́yọ̀ọ́ State, ẹ̀yin tí ẹ̀mí ọmọ yín bá jọ lójú nu yín, ẹ pariwo síta. Ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ fẹ́ kí ìlú ẹkùn kó wọ́n máa secure school táwọn ọmọ yín wà, kó má bàa fẹ̀mí ọmọ yín ṣòfò. Èyí àkọ́kọ́, kó má di pé ẹ fọ́mọ yín ní ₦100 tàbí 200, owó ọ̀kadà tó máa fi jẹun tó bá dé school, á wá lọ síléèwé tán, tọmọ yín bá máa wá dé, ẹ wá nígbà tó bá jẹ́ kí ọmọ yín kó dé, kó dọ̀bálẹ̀, kẹ gbóúnjẹ fún, kó jẹun tán, kó wẹ̀, kó ṣe assignment, kó lọ sùn, á wá di pé ẹ wá máa bá, "Hello mama, mama, ṣé wọ́n gbọ́ kẹ́nà jí màmá ẹ, àwa ó ti gbé ọmọ tiẹ̀, àwa fẹ́ gba 100 million, tí ò bá fún wa, máa pa ọmọ ẹ nísinsìnyí, kó lè mọ̀ pé àwa kò ṣeré." Gbòòlà ní video call tọ́gùn kan láwọn tí wọ́n ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí ò ń sọmọ ẹni yẹn, gbòòlà, wọ́n á fìbọn fọ́ orí ẹ̀ tó ti tó bá tètè gbowó wá bá bẹ́ẹ̀ la máa pa ọmọ tiẹ̀ dànù. So yìí pé eléyìí á ti pàdánù kíní kan kìnìkan agbára ọlọ́ yóò lè jẹ́ tí kò ní jẹ́ tèmi àti gbogbo ẹ̀yin lọ́mọ ní Ọ̀yọ́ State tó ń lọ sílé ìwé ojúlọ alákàn fi ń ṣọ́rí. Ọ̀rọ̀ Ọ̀yọ́ State tí wàá di ẹ̀rù jẹ̀jẹ̀ báyìí. Ẹ báyìí kọ́ tó wà o, wọ́n fẹ́ distract wa lọ sórí tó ṣẹlẹ̀ ní bọ́ọ̀lù, wọ́n á tún lè wọ ní, wọ́n á tún lè wà gbà sí fún wa gbàgbà. Tẹ́bá dẹ̀ wò dáadáa, ẹ̀rí pé látìgbà tó olúwa mi sì wà ní gbọ́dọ̀là, wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣe pé lẹ́jọ́ mẹ́ta ẹ̀ wọ́n apologize lénìí lénìí. Àwọn kan sọ pé ẹ páwọn tó mú pé ẹ kọ́ pa wọ́n, pé ẹ kọ́ fi wọ́n sílẹ̀, kíníkan kíníkan. Ẹ jẹ́ ká máa fi maturity sọ̀rọ̀. For example sí, tí n bá lọ sóko pẹ̀lú àwọn ìyàwó ọmọ mi tó dé mo gbogbo wọn, tá a bá lọ sóko, níbi tá a ti ń lọ, tá a bá rí máńgò nínú oko olóko tó dẹ̀ wù wá jẹ, tá a sì fẹ́ jẹ, ẹni tó dẹ̀ ní, tá a bá béèrè kò ní fún wa, àtẹ̀ lè béèrè lọ́wọ́ ẹ̀, a máa lè já máńgò yẹn ká jẹ́, ká mú bó ṣe wù wá, torí pé àárín àwọn ẹbí wa la wà. Ṣùgbọ́n tí n bá lọ sóko pẹ̀lú àwọn tí mi ì mọ̀, ta even gan kó jẹ́ àwọn tí mo mọ̀ tọ́kọ̀ jẹ́ alábàágbé àdúgbò, ta kóra wa jọ, ta lọ sóko, ta wá rí máńgò èèyàn kan nílùú tó wù wá mú, sábà lè mú ni àbí lè mú un, torí pé ta bá mú lára àwọn tí a jọ wà bẹ́ẹ̀ náà ló máa lọ sọ fẹ́ni tó lóko pé, "Hello, wọ́n ti ká máńgò ẹ o, lágbájá báyìí ló ká máńgò ẹ tó mú o." Ẹni tó lóko á wá wá, á máa bá àgbẹ̀ yẹn fa wàhálà. Ọ̀pọ̀ òkágbọ̀n lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀, onílàákàyè ní gbogbo àwọn ọmọ Yorùbá, onílàákàyè ní gbogbo ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹ ká bọ́lẹ̀ bẹ́ẹ̀, sọ̀rọ̀ bẹ́ẹ̀, ohun tẹ́yìn èrò yẹn kọjá bẹ́ẹ̀. Kò ṣolúwa mi nìkan ló ń dá lọ. Bó ṣe ń lọ yẹn, wọ́n rìn pẹ̀lú àwọn army, DSS, ọlọ́pàá, gbogbo wọn ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Kódà gan, àwọn tí ìbọn ìbá lára àwọn security ni, kò ń ṣe lára àwọn ìwé ẹkùn. Ọ̀kọ̀ọ̀kan alákéńtà wọn bí èèyàn, wọn tó bẹ̀, wọn tó bẹ̀. Ọlá pé wọ́n wà pẹ̀lú ìwé ẹkùn gan ló fà á tí ìbọn yìí ò ṣe pa wọ́n, tó kọ́ fún wọn ní àpá lára tí nígbà tí kò bá gba èèyàn kọjá píra, ẹ mọ̀, ó yàtọ̀ sí pé kíkọ́ wọnú ara èèyàn. Ọmọ Yorùbá, bẹ́ẹ̀ bá yìn olóyè Sunday Igboho, èmi àti ìdílé mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, a ṣe gbòòsà fún wọn, gbòòsà méje mẹ́sàn-án, gbòòsà, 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 gbòòsà fún olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, kò ní bàjẹ́. Àánú àwọn èèyàn mi máa ń ṣe mí tó bá ń ṣì sọ ọ̀lẹ ní gbowó, kíní kan ní gbowó, igbá kan ní gbowó, olè ní gbowó, ó ń ṣe sí clout ni, ó ń ṣe kíní kan ni, ó ń ṣe gbá ni. Ọlọ́run máa bá ti yín jẹ́ ni. Ẹ jáde.
Àdúgbò yín tẹ̀ ń gbé yẹn, ẹ̀yẹ kọ̀ block ọ̀nà nínú àdúgbò yín nìkan ìtẹ́ni Fúlàní ò gbọdọ̀ kọjá. Ìyẹn la máa fi mọ̀ pa kíní àbẹ́ ìṣàkíní ẹ̀yà wòlé ni wọ́n ṣépè fún yín. Ẹ̀yin tẹ́ lògùn lẹ́kọ̀ọ́, tẹ́ pé ayé lógún bàdàn, ẹ̀ lógún bàdàn débi tẹ́ bá ní lógún lẹ́kọ̀ọ́ ní àbẹ̀wò àgbà mi ni. Ọmọ Yorùbá, mo fẹ́ play fídíò kan fún wa, ẹ jẹ́ kó gbádùn wò. Náà mo fẹ́ kẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nípa àwọn ọmọ tí mo ní wọ́n lọ kó ní school tó kó lọ. Mo gbọ́dọ̀ gbọ́ kó má dàbí pé ẹnu mi pọ̀.
Ṣé ẹ mọ̀ pé gbẹgẹdẹ tún gbiná lónìí náà? Àwọn ẹranko ISWAP yìí, wọ́n tún lọ kọlu àwọn ọmọléèwé. Wọ́n kó wọn o, àwọn ọmọléèwé tó lé ní 20 pẹ̀lú àwọn olùkọ́ wọn méjì, níbi tí vice principal wà pẹ̀lú wọn ni wọ́n kó láàárọ̀ òní. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ kan ń jáde, àwọn ọmọ ológun gbègbèsè kan, ó dẹ̀ ti so èso re. Iléèwé wo ni wọ́n ti kó àwọn ọmọ tí ń ṣe NECO lọ́wọ́lọ́wọ́? Ìpínlẹ̀ wo ló wà? Mélòó ni wọ́n kó? Mélòó làwọn ọmọ ológun ti rescue nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ̀yin èèyàn, mo máa ṣàlàyé fún yín. Now, ẹ má gbàgbé pé àwọn èèyàn wa tí wọ́n kó lórí ire wà ńbẹ̀. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ táwọn ọmọ ológun gbé lónìí, wọ́n rí gbé ńgbà tí táwọn tó ire náà ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé n tá à ń sọ lónìí kọ́ là ń sọ. Ṣùgbọ́n mo ń bọ̀ àsókè yẹn láti wá yànnàná tó ṣẹlẹ̀ gan pàtó ẹ lórí àwọn ọmọléèwé tí wọ́n ń ṣe NECO lọ́wọ́ tí wọ́n jí kó. Now, ẹlẹ́ẹ̀kejì, ìròyìn kan náà tún káàkiri orí ayélujára. Ṣé sáà ọlọ́wọ́ mọ̀ ìyàwó gàwó níbi tá a dé, ẹ̀yin èèyàn.
Ṣé rí, tá a bá ń pariwo pé a ò fẹ́ repentant Boko Haram, a ò fẹ́ repentant Boko Haram, á dàbí pé àwọn tá à ń sọ nísìnyí, àwọn ọmọọṣẹ́ ológun tó ń rán lọ kọ́ lọ attack Tọ́jú Bello, nígbà tó dọ́dọ̀ ẹ̀ ṣe lọ́ bora wọn lọ́wọ́, tó dímọ̀ra wọn, tí wọ́n jọ padà sílé. Bá ṣe gbọ́, ó ní gbogbo àwọn tó ń wá boys wọn ni wọ́n. Ẹ wò ó, kó má dàbí pé àsọjù, ẹ jáde lọ.
Ọlọ́run gbọ́, tẹ́ ẹ bá tó rí lè ẹ máa wà shocked, even ẹ tún nífẹ̀ẹ́ gbàgbọ́. Now, ìkan nínú àwọn olórí bandit mọ̀ ní o, wàhálà ti kú. Ó ní gbogbo àwọn ọmọ ológun tí wọ́n rán wá pé kí wọ́n wá pàwọn, kí wọ́n wá mú o. Ó ní gbogbo àwọn boys mi ni wọ́n, kí wọ́n kàn tiẹ̀ tó wá rárá, wọ́n ó ti fún mi ní info pé wọ́n ti máa ń sọ fáwọn gbogbo bí wọ́n ṣe fẹ́ sọ operation, pé wọ́n ti pè wọn, wọ́n ti sọ.
Ṣé ń gbọ́?
Ó wá ṣèlérí ní ìjọba Nàìjíríà ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin èèyàn, tábà sọ pé a ti finá sórí òrùlé sùn, ṣé nǹkan ò ti ṣẹlẹ̀ báyìí? Ṣé ẹni tẹ́ bá ó ní nǹkan nínú àwọn ajàjàǹgbara tó lọ bá wípé kí ló dé tó kàn ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, wá bẹ̀rẹ̀ sí ní sọ àlàyé ọ̀rọ̀. Ibẹ̀ ló ti mẹ́nu tó pé àwọn tí wọ́n kàn sí ìran wá tí wọ́n já ọmọ ológun gan, ó láwọn guys òun ni. Ṣẹ́rí pé nǹkan dé?
Kò parọ́ náà, tó parọ́ ní kẹ́ ẹ̀ mọ repentant Boko Haram tó wà ní
Ṣẹ́rí pé nǹkan dé? Ẹ̀yin èèyàn, bó ló ṣe jẹ́?
Ẹ mọ repentant tó wà ní army.
Ẹ jẹ́ kí n ṣàlàyé Ẹ̀yin èèyàn wa dáadáa, kí àlàyé kó lè yé yín, gbogbo ẹ̀yin wa pátápátá.
So ṣẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀? Kò sí wọ́n bẹ́ẹ̀, reality ló sọ. Ẹ mọ iye ta òkè ṣèbí 3,000 kan ni wọ́n release ní ẹ̀yìn ọdún 3 yìí. Tí ó bá ṣe pé bàbá Tinubu àtàwọn tó ẹ̀dá army ní síjọmọ Yorùbá tó wà ní kóòtù lágbára ní army ni wọ́n fi rí reject. If not, àwọn Haúsá yìí, wọ́n á fi tipátipá kó wọn wọlé. Wọn kó wọn lọ training, wọn kó lọ sẹ́ni ìwé, wọn á kọ̀ gba orúkọ wọn, wọ́n á ti enter orúkọ wọn sí orúkọ army, wọ́n á gbébọn lọ wọn lọ, wọ́n á fún wọn láṣọ ó tán, no training. Tí wọ́n believe kan ti mọ̀ wọ́n ní already. Can you imagine? Wọ́n apààyàn lọ bá ọ̀rẹ́ ẹ̀, kò ní pa wọ́n á jọ padà sílé ni. Ìdí nìyẹn tí gómìnà Ṣèyí Mákindé tó gbọ́dọ̀ lo neutral person, which is private security bíi Ìrù Ẹkùn tó kájú ẹ̀. At least tó bá rán Ìrù Ẹkùn lọ bẹ ní kó lọ lé any terrorist or tó bá wá ṣoṣo ní school, Ìrù Ẹkùn kì í ṣe lára àwọn tó train. Àwọn èèyàn lè save wọn for real. Tọ́jú bèrè sọ báyìí fún army. Ẹ mọ repentant Boko Haram tó kó sínú DSS, sínú army, sínú ọlọ́pàá nígbà yìí Buhari. Kẹ́ ẹ mọ yẹ thousand tó bá tẹ̀ fẹ́ wọ mílíọ̀nù. Ṣèbáwọn tá a gbọ́ nìyẹn, ẹ mọ àwọn tó ṣe lábẹ́lẹ̀ káàtì ẹ̀ gbọ́ rárá. Ẹ wo, Ọlọ́run máa ṣàánú wa ńlẹ̀ yìí. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ kọ opinion yín. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ìwọ ẹkùn ó kájú ẹ̀. Tọ́lá àwọn competition ẹ, ìwọ ẹkùn kéré láti ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ẹkùn tí wọ́n dálẹ̀ ìjọ wo ẹ Ìgbòho fún ara ẹ̀, wọ́n ṣàǹsọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ bá wá sí comment section, ẹ tẹ bá ránṣẹ́ sí àwọn àjọ àgbáyé, ẹ kọ opinion yín, ohun tẹ bá mọ̀ nípa nǹkan tá a sọ kalẹ̀ yìí, bóyá ẹ fọwọ́ sí ni, bóyá ẹ fọwọ́ sí ni, bóyá A ni, bóyá B ni, ẹ jẹ́ kí gbàgbá yín mọ̀. Odò àgbà kò lè gbọ́dàlẹ̀. Ó dàbọ̀.